Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ní àwọn tó jẹ́ pé wọ́n máa lọ ń kọ́lé sílé sí Nàìjíríà, tó jẹ́ pé wọ́n ń gbé l'abroad. Ó lè jẹ́ London, ó lè jẹ́ Amẹ́ríkà. Kò sí nǹkan tó wrong o pé kíyàn kọ́lé sílé, but tó wrong kíyàn kọ́lé sílé, kó kọ́lé mansion, kó jẹ́ pé ìyà ló ń jẹ l'Amẹ́ríkà. O ò lè jẹun dénú, o ò lè lo mọ́tò tó dáa, ilé section 8 ló ń gbé. Eléyìí ò make sense. Ẹni tó bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó ní láti máa fọwọ́ bojú ni. Kò sí nǹkan tó wrong pé kíyàn ṣe nǹkan sílé, tó bá yẹ pé o mọ̀ pé mo máa lọ sílé déédéé, but o lè kọ́lé sílé ńsìn, kó yẹ pé 10 years ò tí ì lọ sílé yẹn, ó wá kọ́, àwọn family ló máa wá bẹ́ẹ̀ lò. Àwọn míì tẹ̀ máa gbàdúrà ní kó má wá sílé mọ́. Torí ìdí èyí, ibikíbi tí èèyàn bá ń gbé ní ilé èèyàn, kíyàn tún bẹ̀ ṣe, kí wọ́n má fi ìyà jẹ rẹ̀ torí pé ó fẹ́ lọ show off fáwọn kan. Àwọn tó fẹ́ lọ show off fún, kò sóore kan tó fẹ́ ṣe fún ẹni ju pé kó tún gba nǹkan tó wà lọ́wọ́ ẹ lọ. Wọn inú wọn ò tiẹ̀ dùn pé ó kọ́lé yẹn sílé. Ilé tó dẹ̀ kọ́ sílé náà, inú wọn máa dùn ní pé kó má wá sílé. Àgàgà tó tún wá lọ gba family síbẹ̀, àwọn mìíràn máa ṣògùn ní pé kó má wá sí ilé mọ́ láti wá gba ilé yẹn lọ́wọ́ wọn. Torí ìdí èyí, ibi tí èèyàn bá ń gbé, yẹ ká tún bẹ̀ ṣe, because àwọn ọmọ tá a bí yìí, wọn ò lè lọ gbé ní Nàìjíríà. Mọye story láti gbọ́ tẹ́lómi máa kọ́lé mansion Banana Island ní Lẹ́kì ni, tó máa àwọn ọmọ yẹn lọ, táwọn ọmọ yẹn máa sọ fún bàbá wọn pé àwọn ò mind pé báwọn ṣe wá ṣe holiday yìí o, but àwọn ò padà wá mọ́. Àìmọye bàbá ló ti fìdí janlẹ̀ táwọn ọmọ yẹn sọ fún tó láwọn ò padà lọ lé mọ́. Kí làwọn fẹ́ lọ ṣe ń lé? Àwọn ò use mọ́ culture wọn, àwọn ò ní ọ̀rẹ́, àwọn ò ní iṣẹ́ ń bẹ̀. So ẹ̀kàn kọ́lé yẹ kọ́ fúnra yín ni o, daddy, mummy, ẹ̀kọ́ lè fúnra yín ni. So kí là ń ṣe wàhálà fún lórí asán? Ẹlòmíà á kò máa fi ìyà jẹrẹ ń bì. Àwọn dẹ̀ lọ kọ́lé jọ̀rànjọ̀ràn sí kínní, àwọn ewúrẹ́ eku ló máa gbé bẹ́ẹ̀. Wáyé tá a fi kọ́lé yẹn sí ìlú tá à ń gbé? Wáyé tá a fi save owó yẹn? Bóyá land la fẹ́ rà sílùú ìka kọ́lé ta fẹ́ sórí ẹ̀. Wáyé tó yẹ pé I like láti máa show off nǹkan tó necessary, kọ́ lè mọ̀ pé olówó ni wá? Kí nìyẹn dì? Wàhálà ló tún kó sọ́rùn yàn, because tó bá kọ́lé jọ̀rànjọ̀ràn sí Nàìjíríà, tó bá bá help wá bẹ́ẹ̀, tó bá lóòní, wọ́n á ní irọ́ ló ń pa ó ní ẹ ṣáà rí nǹkan tó fà síbí. But wọ́n mọ̀ pé life tó ń live Nàìjíríà, ó yàtọ̀ sí life tí ẹlòmíì ń live ní Amẹ́ríkà ń bì. Ẹlòmíì ó ń pe ibi mọ́nu ni láti lọ ṣe nǹkan sí Nàìjíríà. Àìmọye èèyàn ló máa kú níbí tó máa sọ pé kó ṣe fundraise fún, táwọn èèyàn máa sọ pé fundraise fún kí ni? He's a millionaire, she's a millionaire. Ṣebí ẹ rí gbogbo ilé tó kọ́, gbogbo achievement tó ń post sórí pépà pé òun ṣe, ó máa ní rọ́ lára láti fún lówó láti fi ṣòkú ẹ̀. Ẹlòmíì ò ní life insurance, ẹlòmíì ò ní health insurance, bó tó máa lọ sílé rẹpẹtẹ sí Nàìjíríà, wọ́n máa show off ilé tó yẹ pé àwọn ọmọ yín ò lè gbé. Àwọn míì àti ẹ̀tún sọ táwọn bá kú o, ilé ni kò máa gbá wọn lọ. Obìnrin yẹn àmì ni pé ilé táwọn kọ́ sílé ni kò gbá wọn lọ. Wọ́n lè gbéyàn lọ sílé tíyàn kọ̀ bọ́yìn ò sọ pé kọkùnrin yẹn má fẹ́ ìyàwó tó bá fẹ́ fẹ́. Ọkùnrin mi ò ní fẹ́ o, because ó nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀, bọ́ ọkùnrin mi kó tó pọ́ ọdún 6 àbọ̀dún 3, ọdún 2, ó ti fẹ́ ìyàwó mi. Ilé tó sọ pé kó lọ sí ẹ̀sìn ẹ̀ ló máa gbéyàwó tuntun lọ. Àti gbọ́rí ní history, yàrá tí wọ́n sin ìyàwó ẹlòmíì sí, ibẹ̀ ló gbéyàwó tuntun sí, ó dẹ̀ ń bá ìyàwó yẹn sùn lórí ìyàwó ẹ̀. Ẹni tó ti kú ti kú, kò sí pé spirit yẹn kan wá haunt anybody. History ni pé ẹlòmíì, ibi tó sin ọmọ ẹ̀ sí ló fẹ́ yàwó sí, tó dẹ̀ ń bá ìyàwó yẹn sùn lórí ẹ̀. So therefore, ẹ yẹ ká tọ́jú ibi tá à ń gbé, ká tún bẹ̀ ṣe, ká wà comfortable, ká má pe bí mọ́nú ra lọ show off, unnecessary show off ní Nàìjíríà, ká lọ kọ́lé fún àwọn kankan máa gbé. Àwa dẹ̀ fìyà jẹra wá ń bì. Màmá ẹlòmíì gbùrù mẹ́rin ló ń fà. Mo fẹ́ lọ kọ́lé sílé, mo fẹ́ lọ kọ́lé sílé. Ilé táwọn ọmọ èèyàn ò lè gbé, ilé tó yẹ pé táwọn èèyàn bá tiẹ̀ gbé pàápàá, ogun ló máa fi lé wọn padà wá sí Amẹ́ríkà. Àwọn ọmọ tó dá kan mọ̀ tí yóò fi gbogbo ọgbọ́n àrékèrèkè yẹn kọ́ wọn. Àwọn ọmọ mi ò tẹ̀ tún gbédè wa, wọn ò gbọ́ Yorùbá, wọn ò gbọ́ Haúsá, wọn ò gbọ́ Ìgbò. Ṣé àwọn yẹn ló fẹ́ lọ gbé Nàìjíríà tó yẹ pé àwọn ẹbí títí wọn máa fi pa wọ́n bá wọn máa dẹnu sílẹ̀ ní wọn ní mọ̀ nǹkan tó ń sọ?
Therefore, ẹ jẹ́ ká tọ́jú ibi tá à ń gbé. A ní láti lọ show off. Tó bá ní owó ẹ̀ tó fẹ́ kọ́lé fún family o, why not? Lọ kọ́lé fún ọkọ máa gbé bẹ̀, bọ́ má kọ́lé pé o kọ́lé fún rẹ, because tó bá kú, àwọn ọmọdé yóò ní padà lọ sínú ilé yẹn o. Wọn ò ní padà lọ síbẹ̀. Àmọ́yé láti rí tó yẹ pé wọ́n láwọn ń regret, wọ́n dẹ̀ fẹ́ ta lé náà sí ilé ìṣòro tà. Àwọn ẹbí pàápàá ń dúró déèyàn láti wá claim lé yẹn. Wọ́n ń dúró, àwọn kankan ló máa claim lé yẹn lọ́wọ́ àwọn ọmọ yẹn. Therefore, nǹkan tíyàn bá ní, tọ́jú ẹ̀ sí bíi invest in a lot of investment wà bíi tó lè fi sílẹ̀ fáwọn ọmọ ẹ. Ẹ má lọ gbé wọn sọ́wọ́ ayé. Àwọn ọmọ tó mọ Nàìjíríà, and a lot of kidnapping ló wà Nàìjíríà ń sìn. Ṣèbí èèyàn kan ló ṣí hòtẹ́ẹ̀lì ń sìn tó kúrò ní London after 20 years, ó lọ sí hòtẹ́ẹ̀lì, ó gba àwọn èèyàn. Àwọn tó gbà yẹn lọ rape ẹ̀, lọ pa. Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀. Ọlọ́run má jẹ́ ká ṣe èrè àṣedànù. Ibi tá a bá ń gbé nílé wa, ẹ yẹ ká tọ́jú bẹ̀. A ní láti lọ kọ́lé síbì kankan, but tó bá pẹ́ a ní extra money o, yàfun yàfun money tá kàn fẹ́ waste, why not lọ kọ́lé síbẹ̀? O mọ̀ pé àwọn family ẹ̀ ló kọ́lé fún. But ẹ yẹ ká tọ́jú ara wa ń bì, ká lọ rí doctor, ká jẹun tó dáa, ká lògbà tó dáa. Táwọn wa bá gbé Lamborghini ní ká gbé, ká máa lò ó. Àwa la ṣiṣẹ́. Tesla ni a lè gbé, Benz ni a lè gbé, but ká má nira wa lára láti ṣe nǹkan kan. Ká má nira wa lára pé mo fẹ́ lọ show off sí ibì kan. Àìmọye èèyàn tó ti kọ́lé sí village wọn tó lè padà débẹ̀ mọ́. Àìmọye ọmọ tó ti lọ sin àwọn parents wọn sí Nàìjíríà tó padà lọ́wọ́ bí tó sin àwọn parents wọn sí mọ́. But bí tó ẹ pé bí lọ síyàn sí, wọ́n sì máa gbé flower lọ. Tọ́rọ̀ bá rú wọn lójú, wọ́n sì lọ jókòó síbẹ̀, wọ́n á sọ̀rọ̀, wọ́n á sọ̀rọ̀ sí bàbá, wọ́n á sọ̀rọ̀ sí ìyá wọn, wọ́n á sọ̀rọ̀ sí anybody, family members tó bá kú. But Nàìjíríà, tó bá síyàn síbẹ̀, that's the end of it. Ìgbà míì, wọ́n tẹ̀ tó máa wú gbogbo egungun yẹn ni wọ́n á kó sínú báàgì tó fi ń ṣe gàrí. Wọ́n á ní kó wá gbé nǹkan wọn, wọ́n á nílẹ̀ ti jẹ́. Ṣé ibi tí wọ́n ti respect life lọ́ fẹ́ respect death? Nàìjíríà tó yẹ kí wọ́n lè pẹ́ lọ́ lè pẹ́ nítorí $1. Therefore, ẹ má ní àwọn ọmọ yín lára pé kó máa gbéyàn lọ sílé tí wọ́n bá kú. Tó bá yẹ fẹ́ kó gbé lọ sílé, ṣé owó yẹn sílẹ̀ fún wọn. Má kú tán kó máa tọrọ owó kiri pé láti gbéyàn sílé. Ẹlòmíà ní chief lòun. Chief rúwo ni ẹ́ tí wọ́n máa ní àwọn ọmọ ẹ̀ lára tó máa sáré kiri? Ṣùgbọ́n tẹ̀ lówó lọ́ fi gbéyàn lọ́lé. Tí ò bá sí owó lọ́wọ́ àwọn ọmọ yẹn kọ́, ṣọ́ fẹ́ gbéyàn lọ́lé ni? Wọn ò ní lè gbéyàn lọ sílé. Àwọn ọmọ tó yẹ pé wọn èèyàn mú wọn lọ sí Nàìjíríà rí, wọn ò dé village tí wọn ti wá rí, wọn ò dé ìlú tí wọn ti wá rí, ẹ̀kọ́ gbé wọn sọ́wọ́ ayé. Frustration àwọn abá wọn wà depressed pé kí làwọn fẹ́ ṣe. Gbogbo pé kó má gbókùn yàn wá sílé, àdúrà ni, àdúrà fún tí wọn bá ṣì young. But tí wọn bá ti dàgbà, ẹlòmíì ó choose pé Nàìjíríà nìkan lọ sùn ún sí tó máa ti dàrúgbó. Àdúrà pé kó má gbókùn wa wálé ni pé ká má kú ní kékeré, ká má ṣànkú, ká jẹun àwọn ọmọ wa, ká dàgbà, ká tọ́ wọn débi tẹ́rù ò ti ní bá wọn. But tí o bá ti pé 80 something, 90 yín ò ṣẹ́kù. Ẹlòmíì òkú ẹ̀, Nàìjíríà ló ń gbé lọ. Nǹkan tó sọ fún àwọn ọmọ ènìyàn, tó bá lówó ẹ̀, wọ́n á gbé lọ, á lọ sí Nàìjíríà. But tí yóò bá lówó ẹ, má jẹ́ ká fi frustration wa, gbogbo wàhálà wa, ká tún kó sórí àwọn ọmọ wa. Save that money before you die. Àìmọye àwọn òyìnbó máa ń ṣe, wọ́n á ti ra plot ibi tó máa sin wọ́n sí. So tó bá kú, àwọn ọmọ òní máa ṣe wàhálà láti máa tọrọ owó kiri fún wọn. Bọ́sáwò kì í ṣe. It's time pé ká máa rántí gbogbo orúkọ bẹ́ẹ̀. Get life insurance. So tí èèyàn bá tiẹ̀ kú, àwọn ọmọdé á gba life insurance yẹn, wọ́n á fi ṣe nǹkan tí o fẹ́ kọ́ ṣe. Ìgbà míì, nǹkan tó fẹ́ kọ́ ṣe kọ́ náà lọ́ máa ṣe. Àìmọye èèyàn tó yẹ pé wọ́n máa sọ pé kọ́ gbé wọn lọ sí Nàìjíríà, àwọn ọmọ yẹn á wò pé àwọn ò gbé anybody lọ sí anywhere, ibi làwọn máa sìyàn sí. Ṣé èèyàn tó ti kú ló fẹ́ bojú ẹ̀yìn láti sọ fún wọn pé nǹkan tó ṣe wrong, nǹkan tó pé wọn ni? Because àwọn ọmọ míì, wọn ò fẹ́ lọ sí Nàìjíríà. Gbogbo news tó ń gbọ́ nípa Nàìjíríà, ṣé Boko Haram la fẹ́ sọ àbí ritualist? Etí wọn ò dínà, gbogbo ẹ̀ ló ń gbọ́. So they are not impressed pé káwọn lọ sí Nàìjíríà. Wọ́n á wò pé láti lọ ṣe kíni? Èèyàn kan ló mọ ọmọ ẹ̀ lọ sí Nàìjíríà tó rí ní airport tó ní one of the worst countries láti lọ visit. Ó gba passport ẹ̀ lọ́wọ́ bàbá ẹ̀ ní airport ni. Bàbá ẹ̀ ní, "What?" So now I'm going back home.
Ó ní, "I'm not going with you." Ó ní bàbá òun ṣojú bàbá òun fọ ní orí gbogbo nǹkan tó ń sọ pé life ò safe láti lọ sí Nàìjíríà, and you are going that you are on your own. If anything happens to you, don't call me. Bàbá ẹ̀ lanú lẹ̀ ni bọ́sẹ̀ lè blame àwọn ọmọdé ìlú ìlà bí wọn sí culture ìlú ìlọmọ. Àwa la máa ń nira wa lára láti ṣe nǹkan. Àwọn ọmọ ìlú wọn nira wọn lára. Àwa la wà materialistic. Eléyìí mo fẹ́, tọ̀hún mo fẹ́. Àwọn ọmọdé wọn ń ṣe bẹ́ẹ̀. Ẹlòmíràn dẹ̀ ti fi gbogbo wàhálà yẹn kọ́ àwọn ọmọ wọn, inú wọn ti fẹ̀ ju nǹkan tó ní lọ, wọ́n máa ṣe bíi Kardashian. But that's the problem, àwọn tí wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ yẹn. But tó bá ní ìyàwó púpọ̀, ṣe will kó tó kú fáwọn ọmọ ẹ, kó dẹ̀ ti kọ́ síbẹ̀, eléyìí fún eléyìí, eléyìí fún tọ̀hún, eléyìí fún tàmẹ̀dù. Má gbé wá ẹlẹ́ẹ̀ sílẹ̀ fáwọn ọmọ ẹ. Or choose power of attorney. If kò tẹ̀ yẹ pé ìyàwó kan nìyàn fẹ́, èèyàn sì choose power of attorney láàrin wọn náà, pé maybe my first son or my first daughter. Ó tẹ̀ lè jẹ́ last daughter ló trust jù, ó lè má trust first son or first daughter. Whichever tó bá trust ní wọn, tó mọ̀ pé kò ní da àwọn tó kù, gbé property ẹ̀ lé lọ́wọ́ pé òun ni kò ṣe power of attorney fún ẹ. Bọ́sẹ̀ má gbé wà láyín sílẹ̀, ẹ dẹ̀ má ní ra yín lára, máa lọ kọ́lé jọ̀rànjọ̀ràn, ká máa febi pa ara yín nú bí torí ẹ fẹ́ show off. It's not worth it. Stupid idea ni, illiteracy idea. Máa show off fún what? Kò worth ẹ̀. So ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Kí Ọlọ́run ọba tó dá ọjọ́ òní kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o. Wọn ò ní gbòkú wa lọ́lé o láìtọ́jọ́ o. Àdàgbà àdarúgbó, àdẹ̀ jẹun àwọn ọmọ wa, à sì wọ́n débi tí ẹ̀rù ò ti ní bá wọn. But it's high time ká jẹ́ kó rí wa pé pẹ̀lú gbogbo nǹkan tá a bá ń ṣe. We need to have integrity with everything, discipline, ká mọ̀ from wrong and right, ká ṣe tó tọ́, ká má impress anybody, ká má impress people to depress ourselves. Kí Ọlọ́run kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o. Peace out, ire o.